ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ به من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم البعث. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, ọba àwo ni, ọba tó já sí wípé al-awwal bila ibtida, ọba àkọ́kọ́, ọba tí ò nípìlẹ̀, ọba tó ṣáájú gbogbo nǹkan náà lọba tá ń dúpẹ́ fún yìí. Òun lọba kẹrin kése, ọba ṣèyí tó wu ọba àrà. Òun náà ni ọba tí ó padà wá gbẹ̀yìn, òun lọba àṣáájú, òun náà lọba tí ó kẹ́yìn. Allahu Akbar. Òun náà lọba tó hàn lọ́bi já sí pé lára gbogbo nǹkan lahu àyà, a máa rí àmì ìjọlọ́hun lára gbogbo nǹkan, tadullu ala annahu al-wahid. Eléyìí fi ń tọ́ka fún wa wípé ọ̀kan lọ́lọ́hun náà. Nítorí Ọlọ́run jẹ́ wíwá pé tó bá já sí wípé àwọn pé méjì nínú sánmà àbí lórílẹ̀, ẹnìkan ó máa ní òjò ni mo fẹ́ rọ̀, ẹnìkan ó sì máa ní òrùn lèmi fẹ́ ràn o. Sánmà àtilẹ̀ ìbá ti jálura wọn. Tabarakallah. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tí ń mú wa lọ, tí ń mú wa bọ̀ lójoojúmọ́. Ọlọ́run náà la fún lọ́pẹ́ lórí bó ti sọ̀rọ̀ wa tó fẹsẹ̀ wa lójú ọ̀nà yìí. Ọlọ́run dákun má yẹsẹ̀ wa kó ń bẹ̀ mọ́ láyéláyé, má jẹ́ ara padà sí ibú. Àdánwò tí ó bá wa tí ó fi di pé àní lè ṣe báyìí mọ́, Ọlọ́run má fi kẹ́ni kọ̀ọ̀kan wa o. Àtèmi àtẹ̀yin tẹ́ ń wò mí àtàwọn ẹnjíníà mi ń bí náà, Ọlọ́run kò sọ̀rọ̀ ibẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Àlékún ìkẹ́ àti ìgẹ̀ kó máa bọ́ ń ṣe ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Mọ́ mẹ́pẹ́ yìí náà máa bá Yorùbá ní Muhammad bẹ̀ wọ́n pé ṣèkẹ́ṣẹ́kẹ́ fanabi Muhammad Rabbana ọba mi ta'ala jẹ́ ó kárí kò má yẹ nìkan lẹ̀ látàyè títí dé kíyámà. Ṣèkẹ́ṣẹ́kẹ́ fanabi Muhammad Rabbana ọba mi ta'ala jẹ́ ó kárí kò má yẹ nìkan lẹ̀ látàyè títí dé kíyámà. Ọlọ́run bá wa ṣe bẹ́ẹ̀ fánàbí. Ohun àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn sọ̀hábà, àwọn ará ilé, àwọn tó bá wọn lò, àwọn tó tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn bẹ́ẹ̀ títí fi wá dórí àwa tòní náà, fi kan gbẹ tó tún máa gbéṣẹ́ lórí ìlànà ní títí di ọjọ́ ìdájọ́. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam ní gbogbo bí yóò tẹ̀tí láǹfààní àti máa wo àwòrán yìí lórí Sunna TV Yorùbá tá a wà yìí ní àgbáríjọ ayé, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà. Mo kí wa ní oko Islam, oko tá a padà kíra wa nílé ìdẹ̀ra tá ń jẹ̀rán rẹ̀ ni. Òun náà ni àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run, ajẹ́ ìjẹ́ tán orí rẹ̀ tí a mọ̀ ní àlùbáríkà ìyún ní ìbùkún kọ́mọ bọ́kó wa. Ẹ káàbọ̀ sórí ètò wa tí a pè ní Al-Adhkar An-Nabawiyya, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ ń ṣe ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní, ìyá bàbá. Ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní, àǹtí bùrọ̀dá wa. Ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní, ẹ̀gbọ́n àtàbúrò. Ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní.
Ìrántí Ọlọ́run náà ni ẹja ní. Bá a lówó, bá a ní, ká ṣe sùúrù. Bá a kọ́lé, bá ò kọ́, ká ṣe sùúrù. Àní bá a bímọ, bá ò bí, ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ni ẹja ní. Ìrántí Ọlọ́run làgbà oore. Mo kí àwọn àlùfáà wa lọ́lọ́kan ọ̀jọ̀kan tí wọ́n gba agbọ́nrin iléeṣẹ́ yìí kọjá, àti gbogbo àwọn àfáà wa tó já sí wípé àwọn lọ́lọ́run lò láfi ń lè máa wí nǹkankan nínú ayé lónìí. Àwọn tí wọ́n ti lọ, Ọlọ́run jẹ́ kí á mọ̀ dáa fún wọn. Àwọn ìyá akíwú lọ́dẹ̀dẹ̀ wọn tí wọ́n ti lọ náà, Ọlọ́run bá wa dárò kẹrẹ wọn. Àwọn tó kù fún wa láwọn àyè yìí tí wọ́n ń sa àwọn àrólé tamọ̀ ní àwọn àlééfà, Ọlọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọba pẹ́ tọ́ pẹ̀lú àwọn bàbá nígbà ayé wọn, Ọlọ́run má padà lẹ́yìn tìyín náà, aláìpín méjì Ọlọ́run. Bákan náà lábẹ́ lọ́n fáwọn ọlọ́wọ́ bọ́tìnì ní àyín tí wọ́n ń gbé sókè gbé sílẹ̀ tí gbogbo àwòrán náà fi ń rí kedere lọ́dọ̀ yín bẹ̀ ń lórí tẹ́lì tẹ́ fi ń wò ó. Kódà bàbá kí Ọlọ́run gan kí yín kú iṣẹ́, nítorí pé Ọlọ́run ní inna Allaha la yudi'u ajra al-muhsinina, dáadáa lẹ́ máa ń ṣe fà. Ọlọ́run ọba ẹ̀san yóò bá wa san yín lẹ́san o. Ọlọ́run ò ní rẹ̀san yín láre. Àwàjọba bí ó ti lérè níwájú Ọlọ́run. Gbogbo ẹ̀yin bàbá àlùbáríkà, gbogbo ẹ̀yin ìyá àlùbáríkà tẹ́ ń wò wá, gbogbo ẹ̀yin ìmáàmù ìmáàmù, gbogbo ẹ̀yin àjíǹrín bàǹbàǹmà, nítorí ọmọ kí wúlè mi, gbogbo àná ni mo máa ń bẹ lọ́hùn kọ́lọ́n jẹ́ ń dàáfà kí n tó lọ láyé. Mo sì ń tọ́ kí wú níwájú àwọn àfáà mi lọ́wọ́, Ọlọ́run jẹ́ ń rí tọ̀pẹ́, ọlá ìpè méjì Ọlọ́run. Àwọn ọmọ bàbá wa ló má lè gbàgbé ní Alhaji Zakariya Saifuddin Àríkọ́ṣe Súpà Kẹlẹ́lẹ́ nílùú olóko mẹ́ta ní Filọ́délé lájàrá lọ́hùn. Àkí àwọn náà, Ọlọ́run jẹ́ kí àwọn ọ̀dà fún bàbá yìí àtàwọn ìyálọ́dẹ̀dẹ̀ wọn tí wọ́n ti lọ, àtinú ẹbí náà lápapọ̀ nílé ìyá wọn àti ilé bàbá wọn. Ọlọ́run bá wa dárò kẹrẹ wọn, bá wa pàkọ̀ kẹfì wọn bọ̀. Àwọn ọmọ tí wọ́n gbéṣẹ́ yìí lọ́wọ́, Ọlọ́run má padà lẹ́yìn yín, Ọlọ́run má kúrò ẹ̀mí yín, má jẹ́ àrísìkí ọtán lọ́dọ̀ yín, àmọ́ jẹ́ Ṣetánì ó lò yín, má jẹ́ ìjọra yín lójú. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, ẹ̀yọ́ máa yá mi, à ń ṣe gàba lọ́jọ́ tòní ní abala adhikaru nabawi, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí nígbà tí a bá dórí ibùsùn wa tá a fẹ́ fi hàlébùsùn, látọ̀dọ̀ àná Muhammad ní o, kìí ṣe látọ̀dọ̀ tèmi o. Ta lèmi tàgbánábí lọ́lọ́run fi sẹ́rán. Àná Muhammad sallallahu alayhi wa sallam ó nígbà a bá dórí ibùsùn wa, ká gbìyànjú láti ṣe kí ni kó tó di pé a lọ fi àlébùsùn, a lọ sàlùwàlá. Ìsọkùnrin, ìsọbìnrin, ká sàlùwàlá, ọmọdé àgbà ká sàlùwàlá. Ẹ̀yin ìyá àlùbáríkà, ẹ fi mọ àwọn ọmọ yìí, tọ́ra ẹ̀yin nílé ẹ̀kọ́ àkọ́kọ́ fún àwọn ọmọ wa, ẹ fi mọ̀ wọ́n o. Tá a bá ti wá sàlùwàlá, kódà obìnrin tẹ́jẹ̀ bí máa ń bẹ lára rẹ̀, kóun náà lọ sàlùwàlá. Obìnrin tí ń bẹ nù nǹkan àládà rẹ̀ lọ́wọ́, kóun náà lọ sàlùwàlá. Ó ti yé báwọn, gbogbo wa á sàlùwàlá. Tá a bá sàlùwàlá, tá a dórí ibùsùn nísìnyí, ká mú etí aṣọ ká fi gbọn ibùsùn ní, ká tún ṣe dáadáa. Kì bá àjórí kápẹ́ẹ̀tì, àbórí rọ́ọ̀gì, àbórí táìsì tẹ́tẹ́ sínú lélẹ̀ yìí fẹ́ dùbúlẹ̀, àfórí orí tìmùtìmù bí àṣà àwọn bàbá wa, orí tìmùtìmù ní orí mátíràsì ní lẹ́fẹ́ náà lẹ̀ sí gbogbo bí a fẹ́ sùn, àbórí ẹní. Jàmá, tá a bá ti tún ṣe, á wá ṣe kí ni? Á jòkó, àtẹwọ́ wa méjèèjì. Kọ́dà ẹ̀yìn lè wà ń kàkà lórí ibùsùn kọ́ tẹ́wọ́ náà méjèèjì. Á wá fàtẹ́gùn sí gẹ́gẹ́ bí ìṣe lọ́dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. A bá ti wá fàtẹ́gùn sọ́wọ́ méjèèjì nísìnyí, á tẹ̀ báyìí, á wá fàtẹ́gùn sí ní fún ẹ̀. Tá a bá ti fàtẹ́gùn sí bùṣe gbaná la wa ka kul huwa Allah. Á ka kul huwa Allah ní sátẹ́wọ́ ní. Bismillahir Rahmanir rahim. Kul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Lẹ́yìn náà, kul a'udhu bi rabbil falaq, àtúnkà wọn náà sátẹ̀wọ́ ní. Bismillahir Rahmanir rahim. Kul a'udhu bi rabbil falaq, min sharri ma khalaqa, wa min sharri ghasiqin idha waqaba, wa min sharri naffathati fil 'uqad, wa min sharri hasidin idha hasada. Lẹ́yìn náà, a kà kul a'udhu bi rabbin nasi náà. Bismillahir Rahmanir rahim. Kul a'udhu bi rabbin nasi, malikin nasi, ilahin nasi, Min sharril waswasil khannasi alladhi yuwaswisu fi sudurin nasi minal jinnati wan nas. A wá fi ọwọ́ náà ra gbogbo ibi tọ́wọ́ náà bá dé lára wa gẹ́gẹ́ bí ìṣe látọ̀dọ̀ ń ṣe ńlá Muhammad, bẹ̀rẹ̀ látorí títí fi kárí gbogbo ara náà lọ dé ẹsẹ̀ wa bá ti ṣe nù. A ṣe lálàkọ́kọ́ báwọn, a tún ṣe lẹ́lẹ́kejì, a tún ṣe lẹ́lẹ́kẹta. Olóko ìyá, olóko àfa, mọ́dà pọ̀ o. Mọ́ sọ pé ó ṣe lẹ́ẹ̀kan náà lọ́dà gbogbo ẹ̀pọ̀ mọ́ra lọ́kọ̀ọ̀kan báwọn ni. A wá fi ọwọ́ náà ra gbogbo ibi tọ́wọ́ náà bá dé lára lálàkọ́kọ́, lẹ́lẹ́kejì bákan náà. Bí mo ti ń ṣe tẹ̀ ń wò mí lórí àwòrán Sunna TV Yorùbá wọn, àbẹ́yìn tẹ́ tẹ́ sórí YouTube lọ́dọ̀ yín bẹ́ẹ̀ tẹ́ ń wo Sunna TV Yorùbá lórí fóònù yín bẹ́ẹ̀ náà, bẹ́ẹ̀ ni a tún ṣe lẹ́lẹ́kẹta, a tún kà bẹ́ẹ̀. Tá bá ti kàbùsí, a tún fi ọwọ́ náà ra gbogbo ibi tọ́wọ́ náà bá dé lára, bẹ̀rẹ̀ látòrí títí lọ dé ẹsẹ̀ báwọn. Wáyé o, a wá fi ìhà ọ̀tún wọlé ibùsùn gẹ́gẹ́ bí ìṣe látọ̀dọ̀ òṣìṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. A fi ìhà ọ̀tún wọlé ibùsùn wa pẹ̀lú gbólóhùn bismika Allahumma amutu wa ahaya ní belenjaba wọn. Gbólóhùn ní láwìí láfi fi ìhà wa lé ibùsùn wa látọ̀dọ̀ òṣìṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ á gbìyànjú kí a mọ̀ á. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú àwọn ẹni tí ó ń ṣe ńlá Muhammad tó máa kà nígbà tí ó bá fi ìhà lébùsùn ni, òun náà lèyí tí ìtún bọ̀ wáyìí. Ànábì ó máa gbé bismika rabbi wada'tu jambi wa bika arfa'uhu in amsakta nafsi farhamha wa in arsaltaha fahfazha bima tahfazu bihi ibadaka salihin. Ẹ̀rí látọ̀dọ̀ ń sẹ́lá Muhammad ní nínú àwọn tí ń kà tó bá fi àlébù sọnù. Lẹ́yìn náà á gbìyànjú àti máa jẹ kùsíù lẹ́nu, á máa kà á. Tá a bá ti ń fúnlẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ la máa ka amana rasulu bima unzila ilayhi min rabbihi. Á rí lẹ́yìn níparí Suratul Baqara aya 285 àti 286, 285, 286. Ẹ̀rí àbàmẹ́ 285 pẹ̀lú 296 mbẹ̀ láti rí àyà méjì tó gbẹ̀yìn Suratul Baqara ní mbẹ̀ láti bá. Òun náà ni amana rasulu bima unzila ilayhi min rabbihi wal mu'minun kullun amana billahi wa malaikatihi wa kutubihi wa rusulihi la nufarriqu bayna ahadin min rusulihi aqalu sami'na wa ata'na ghufranaka rabbana wa ilaykal masir la yukallifu Allahu nafsan illa wus'aha laha ma kasabat wa 'alayha ma iktasabat rabbana la tu'akhizna in nasina aw akhtana rabbana wa la tahmil alayna isran kama hamaltahu ala alladhina min qablina rabbana wa la tuhammilna ma la taqata lana bihi wa'fu anna waghfir lana warhamna anta maulana fansurna ala alqawmil kafirin. A máa para rẹ̀ títí oorun ó fi dé tí ó fi wá gbà lẹ́nu wa, ní títorí aago tá a fi àlébùsùn lámà, a lè sọ ń pé aago báyìí náà lóorun dé lọ́sálámà sí wa. Gbogbo ẹ̀yàn mi, ẹ̀yin èèyàn wa tẹ́ ń wò mí ní gbogbo bí yóò tiẹ̀ wà ní àgbáríjọ ayé, elédè yóò kí ẹ jẹ́, ẹ mọ̀ wípé al-adhkaru an-nabawiyya yìí gbogbo wa la gbọ́dọ̀ mọ̀. Ìdánilẹ́kọ̀ọ́ ni látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, tó wàyí o, nígbà tí a bá wá dìde tọ́lọ́hun jí wa sáyé ṣáájú náà, kò dáa kí mùsùlùmí ó fi hàn lébùsùn kó wá sùn fábàdà bẹ́ẹ̀ kílẹ̀ òfin mọ́. Wọ́n ń sọ̀rọ̀ arákùnrin kan fún sẹ́lá Muhammad, wọ́n ní tó bá ti lè sùn lẹ́yìn ìṣá ìlálẹ́ báyìí, ó di àsàlátù khairun minan naumi, kékeré nke àkùkọ ńkọ ilẹ̀ mọ́ kó tó dìde. Anábì ní irúfẹ́ ẹni nì àṣeyítánì ti tọ̀ sí ní etí méjèèjì. Ẹ̀rí kọ́ ọmọ bá wá sínú ẹni táṣeyítánì tọ̀ sí létí méjèèjì. Èmi rẹ, ẹ jẹ́ á gbìyànjú ká pín òru wa, ká má fi gbogbo òru sùn fábàdà kílẹ̀ fi mọ́. Èyí nà dáa. Bó ṣe náfìlà péréte ni ìwọ náà dìde ọyàn lóru. Wàláhì, tọkùnrin bá dìde lóru, ó láǹfààní kó jí aya rẹ̀. Bákan náà, tó wáyá sí pé aya ló dìde lóru tó fẹ́ yan náfìlà, ó láǹfààní kó jí baálé rẹ̀ náà.
Kódà Ànábì sọ fún wa débi wípé wọ́n ẹ jí wọn, wọn fẹ́ dìde, ẹ bomi díẹ̀ sọ́wọ́, ẹ wọ́n ẹ lé wọn lórí. Sallallahu alayhi wa sallam. Wàláyé Ànábì Muhammad ló wí bẹ́ẹ̀. Ẹ wọ́n omi díẹ̀ lé wọn lórí. Ọkùnrin lè ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ náà lóbìnrin lè ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kọ́ mọ̀ pé pẹ̀lẹ́ lákọ ó sì lábo. Tó bá ti mọ baálé rẹ̀ pé alágídí ni, yóò dìde, yóò yàn ọ́n fọtí nísìn, dákun torí Ọlọ́run, mọ́ wọn mi sí lórí o. Tó bá sì mọ ìyàwó rẹ̀ náà wípé bọ́ bá kọlù wọn torí pé ẹlòmíì obìnrin ni òun gẹ́gẹ́ lọ́kọ́, Ọlọ́mọ fi ṣàdánwò fún wa. Yóò yẹ lu ni yóò ní òun jẹ́rìí wọn, wọn tó bẹ́ẹ̀. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ọlọ́mọ fi irú ẹ̀sìn kíyàwó o. Àwọn tó fi kàn, Ọlọ́mọ bá là wọ́n bẹ́ẹ̀. Naam, àwọn àdìgárù yìí, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ ìṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà tí a bá wá dìde tá a jí nìsín, Ànábì ní ká dúpẹ́ fọ́lọ́run. Ìrántí ni o, tọrọ pọ̀lọpọ̀ tí ń wí tẹ́ ti mà ní. Kìí ṣe mi ìkù yẹn náà máa wá kọ́ yín ní kẹ̀kẹ́ nísìn, ṣùgbọ́n a gbọ́dọ̀ máa rán ara wa létí. Ọlọ́run sọ fún sẹ́lá Muhammad wípé máa rán wọn létí, máa ta wọ́n jí, máa pa wọ́n lákìyèsí. Ntí ń jẹ́ àlè máa wá sórí Sunna TV Yorùbá ní gbogbo ìgbà lójoojúmọ́ nù. Ẹ̀rí. So nígbà tí a bá wá jí nìsín, á dúpẹ́ fún Ọlọ́run lẹ́ni tí ó wí gbólóhùn AlhamduliLlahi alladhi ahyana ba'da ma amatana wa ilayhi nushur. Àtúnṣe ráńpẹ́ láàrin yìí, wọ́n máa ń gbọ́ lẹ́nu àwọn kan, wọ́n ní ilayhi nushur nà, eléyìí ọ̀dà, kìí ṣe nushur, ilayhi nushur. Arú bí àṣà wa Yorùbá, arú lọ jáde níparí ẹ̀ tí àwọn onífaransé pè ní r. Lọ́dọ̀ àwọn oníkéwù ráà ní bẹ́ẹ̀ sì pé rọ òun náà ni. Wa ilayhi nushur, kìí ṣe nushun. Ẹ má wí bẹ́ẹ̀ má kódà, àwọn kan máa ń wí. Alhamdulillahi alladhi ahyana ba'da ma amatana wa ilayhi nushur. Ìtumọ̀ ẹ̀ ní wípé a dúpẹ́ fún Ọlọ́run tó mẹ́mí wa lọ lánàá, ó kùn wá lóorun. Nítorí ń gba fi àlébùsùn àkọ́kọ́ náà, aago tá a dùbúlẹ̀ ní lámà, kò sẹ́ni ó lè sọ pé aago báyìí náà lórun sálámà sóhun ló mú òun lọ, kò sí. Ìsàfà ìsọmọkéwú, ìṣe ìmáàmù àti lèmáàmù náà, àtàwọn jàmáà, kò sólú ẹ̀, àtolówó àti tálákà, àtọlọ́lá àti mẹ̀kúnnù, kò sẹ́ńtọ́ máa go tó oorun dé tí mú wa lọ. Ó lè máa go tó bẹ̀rẹ̀ sí ní tògbé díẹ̀díẹ̀, ọmọ tají, ọmọ wò ó pé ah, oorun ti dé, ó ti sálámà sí ọ. Abá ti wá fi àlébù sùn, Ọlọ́run ló máa go tó oorun dé tó mú wa lọ. Àwa dúpẹ́ fún Ọlọ́run tó kùn wá lórun lánàá, tó tún fún wa láǹfààní àti jí sáyé lónìí. Bẹ́ẹ̀ ni ọ̀dọ̀ Ọlọ́run yìí náà lápadà lọ kóra wa jọ sí ní ọjọ́ kan alkiyama. Yóò bá rẹ̀ náà nù. Alhamdulillahi alladhi ahyana ba'da ma amatana wa ilayhi nushur. Èmi náà ń bẹ ta tún lè bùn ara wa. Alhamdulillahi alladhi anfani fi jasadi wa radda alayya ruhi wa adhina li bidhikrihi. Wàláhì, látọ̀dọ̀ náà Muhammad náà ni sallallahu alayhi wa sallam. Òun dúpẹ́ fún Ọlọ́run tó dá ẹ̀mí padà sí ọ lágọ̀ọ́ ara, ó yọ̀ǹda fún ọ tún lè máa mí, ó tún fi ọ́ sínú àwọn tí ń rántí rẹ̀. Ó dúpẹ́ fọlọ́run náà nù látọ̀dọ̀ náà Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ rí gbogbo àwọn kìíní, ẹ jẹ́ kí á gbìyànjú ká mọ̀ ọ́n, tá a bá mọ̀ ọ́ kọ̀ dáa. Lẹ́yìn náà, ọmọ ìyá mi, nígbà tí a bá fẹ́ wọ aṣọ tó jáṣọ tuntun tá a fẹ́ wọ̀ fún ìgbà àkọ́kọ́, yálà ara lọ́rán lọ́dọ̀ télọ̀ àgbà a fẹ́ wọ̀, àbá ara ní rírán bẹ́ẹ̀ a fẹ́ wọ̀, kì bá jẹ́ polo, kì bá jẹ́ jacket and trouser, kì bá jẹ́ níkà ẹ̀gbọ́, kì bá jẹ́ kọ̀lápá bíi dèbàdẹ́ ẹ̀gbọ́, gbogbo wọn jẹ́ ìyówó jẹ́, kọ́dà kọ́ jẹ́ ìborùn ẹ̀yin obìnrin wa, àbí jálàbù yín náà ẹ̀gbọ́, àbí ìjáàbù yín tó balẹ̀ gẹ̀rẹ́rẹ́ nì tuntun nígbà ẹ fẹ́ wọ̀ nígbà àkọ́kọ́ nì, ẹ gbọ́ dáadáa. Allahumma ló bẹ̀rẹ̀ tiẹ̀, in tó fi yàtọ̀ sí tá a ti ń wọ̀ ti pẹ́, tẹ́ fi dámà ní pé alhamdulillahi ló bẹ̀rẹ̀ aṣọ tá a ti ń wọ̀ ti pẹ́, ń débẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ sì nípa ẹ̀ tí gbọ́ lórí ètò yìí. Aṣọ tuntun nì tá a fẹ́ wọ̀ fún ìgbà àkọ́kọ́ nì, a wí gbólóhùn Allahumma lakal hamdu anta kasawtanihi as'aluka min khairihi Wa khayri ma suni'a lahu wa a'udhu bika min sharrihi wa sharri ma suni'a lahu. Ìta wínú tó bá já sí wípé aṣọ tuntun ni, gbogbo ń tó dá lólódì kejì rẹ̀. Ìta wí ni pé a dúpẹ́ fún Ọlọ́run tó ṣe àrísìkí ríra aṣọ náà nírọ̀rùn. Ọlọ́run nìlá fún lọ́pẹ́. Àwa bẹ lọ́hun, oore tí ń bẹ lára aṣọ náà àtòore tí wọ́n hun mọ́ kó máa jẹ́ tiwa. Àwa wá ìsọlọ́dọ̀ Ọlọ́run, aburú tí ń bẹ lára aṣọ nì àtàburú tọ́ràn mọ́ àbí tí wọ́n hun mọ́ bí wọ́n ti ṣe, Ọlọ́run kọ́ làwa mẹ́. Sábẹ́ rí pé àná Muhammad ṣe nǹkan sallallahu alayhi wa sallama. Gbogbo ìtẹ́ láǹfààní àti máa wọ̀ wá lórí Sunna TV Yorùbá, ẹ dákun, bẹ́ẹ̀ bá láwọn ẹ sàṣàlátù púpọ̀ fanabi sallallahu alayhi wa sallama. Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ àti ìyà nábì. Tọ́ bá já sọ tá a ti ń wọ̀ ti pẹ́, eléyìí nù lè rárá. Alhamdulillahi alladhi kasani hadha thawba wa razaqanihi min ghairi hawlin minni wala quwwati. Níta máa ń wínú tí ọba jásí pé aṣọ tá a ti ń wọ̀ ti pẹ́ ni sallallahu alayhi wa sallam. Ànábì wa Muhammad tó máa ṣàdúrà kan. Àdúrà ọ̀hún ni wípé nígbà tí ibì kan bá ń dùn yàn lágọ̀ọ́ ara, àbí kíní kan sọ kúlúkúlú lára rẹ, ẹnu kó gbé ọwọ́ ọ̀tún ní síbẹ̀ kó wá wí gbólóhùn yìí, bisimilahi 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 lẹ́ẹ̀mẹ́ta báwọn. Àwa wí gbólóhùn tí mo fẹ́ wí nísìnyí lẹ́ẹ̀méje. Ọ̀nà méjì ló gbà wá. A'udhu bi'izzatillahi wa qudratihi min sharri ma ajidu wa uhadhiru. A'udhu bi'izzatillahi wa qudratihi min sharri ma ajidu wa uhadhiru. A wí síbẹ̀ ń lẹ́ẹ̀méje pẹ̀lú ògo Ọlọ́run tí ó fi máa gbé méje, ẹ sì máa rí satisfaction lára tí ń ṣe kúlúkúlú lára yín. Wàláhì, àdánwò lọ́pọ̀lọpọ̀ tó sì rí bẹ́ẹ̀. Ẹ̀rí. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì ni wípé a'udhu billahi wa qudratihi min sharri ma ajidu wa uhadhiru. A'udhu billahi wa qudratihi min sharri ma ajidu wa uhadhiru. Ọ̀nà méjèèjì náà nù. Lẹ́yìn bísímìláì lẹ́ẹ̀mẹ́ta láwa wí gbólóhùn ní lẹ́ẹ̀méje tí wọ́n pè ní setfua wọlá tẹ́wé yàtọ̀ àwọn ọmọ ìyá mi egun. Tọ́ ẹ̀yọ́ ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, kí n fi lè rẹ̀ ń gbẹ díẹ̀ kí n tó máa tẹ̀ wájú ní abala adhkaru nabawi, al-adhkaru annabawiya. Ẹgbà eléyìí síbẹ̀. Kí ni nǹkan ọ̀hún? Òun náà ni nígbà tí wọ́n bá fúnyàn ní ìró dùnú. Ìró dùnú, Ọlọ́run jẹ́ kí ìró dùnú ọ̀pọ̀, ṣùgbọ́n méjèèjì ní ọmọ lò wá láyé láfi mọ̀ pé inú ayé la wà. Tí wọ́n bá fún wa ní ìró dùnú, yálà lórí aago ni wọ́n wá sọ fún wa ní, ẹnìkan pè wá ni wọ́n sọ fún wa ni, wọ́n text message sí wa ní, èyí wọ̀ jẹ́ ń bẹ̀. Ìró dùnú dé, bonne nouvelle, good news lágbàá ní. Á dúpẹ́ fún Ọlọ́run lẹ́yìn tí ó wí gbólóhùn alhamdulillahi alladhi bi ni'matihi tatimmu salihatu. Alhamdulillahi alladhi bi ni'matihi tatimmu salihatu. Bá a ti dúpẹ́ fún Ọlọ́run nígbà tí wọ́n bá fún wa ní ìró dùnú nù. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, bí ìró dùnú ti ń bẹ ní ìró ìbànújẹ́ náà ń bẹ o. Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá fún wa ní ìró ìbànújẹ́, kí láwìí? Wàláhì, àtúndúpẹ́ náà ni. Àwa wí gbólóhùn alhamdulillahi ala kulli halin, alhamdulillahi ala kulli halin. Bá a ti dúpẹ́ fún Ọlọ́run nígbà tí wọ́n bá fún wa ní ìró tó bà wá nú jẹ́ nù. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ọ̀dọ̀wọ́ tèmi, ọ̀dọ̀wọ́ tìyín náà. Ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Bàbá, ìyá, alájà, alájà, àǹtí, bùrọ̀dá wa, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Bá a lówó, bá a ní, ká ṣe sùúrù. Bá a kọ́lé, bá a kọ́, ká ṣe sùúrù. Àní bá a bímọ, bá òbí, ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان.
Àwẹ̀ ti dé, ẹ bá wa yọ̀, mùmínì mùmínà, oṣù oríire tá ń retí rèé, ẹ wá ṣoríire. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ kí oṣù alápẹ̀lẹ̀ káàbọ̀. Òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam sì sọ fún wa pé ká gbáradì bí oṣù yìí bá ti wọlé dé, ká tẹ́wọ́ gbà láyọ̀ àtàlàfíà, ká sì wá ṣe àwọn nǹkan tó yẹ lásìkò àwẹ̀ yìí. A ti pèsè àwọn wáàsí ọlọ́kọ̀ ọ̀jọ̀kan kalẹ̀ kẹ́lẹ́ bá gbádùn lásìkò àwẹ̀ náà. Gbogbo mùsùlùmí ọ̀lọ́, ká má fi rókà bí èkejì tá oṣù yìí dànù. Ẹ̀yin náà mọ̀ wípé oṣù ìfúnni ni. Ẹ sì máa wo Sunna TV Yorùbá ní gbogbo ìgbà ká lè jọ ṣoríire lórí ẹ̀ ni o. Kí Ọlọ́run Allah kó jẹ́ kárí oṣù ọ̀hún láyọ̀ àti àlàáfíà. Iṣẹ́ ìwà látọwọ́ ojúlẹ̀ṣẹ̀ Sunna TV Yorùbá, àwa là ń kí yín pé ẹ kú àmójúbà oṣù Ramadan.
أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان، أهلا وسهلا يا رمضان.
Subhanallah wa bihamdihi, subhanallahil azim. Ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní, ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní. Ìyá, bàbá, àǹtí, bùrọ̀dá wa, ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní. Aláàjì, alájà, ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní. Bá a lówó, bá a ní, ká ṣe sùúrù. Bá a kọ́lé, bá ò kọ́, ká ṣe sùúrù. Àní bá a bímọ, bá ò bí, ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní. A sì ń ṣe gàba ní abala ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ ń ṣẹlá Muhammad. Ṣẹ́ gbàgbé tán bá fún wa ní ròdùnú, bá a ti dúpẹ́ fún Ọlọ́run, kí n tún mú wá lẹ́ẹ̀kan sí i. Tán bá fún wa ní ròdùnú, bonne nouvelle, good news, tá a gbà á, á dúpẹ́ fún Ọlọ́run lẹ́ni tí ó wí gbólóhùn alhamdulillahi alladhi bi ni'matihi tatimmu salihatu. Bá a ti dúpẹ́ fún Ọlọ́run nu nígbà tán bá fún wa ní ròdùnú. Ìró kejì tí ń ṣe ìró ìbànújẹ́, tán bá fún wa lẹ́yìn náà, á tún dúpẹ́ fún Ọlọ́run lẹ́yìn tí ó wí gbólóhùn alhamdulillahi ala kulli halin. Bá ti dúpẹ́ fún Ọlọ́run nígbà tí wọ́n bá fún wa ní ìró ìbànújẹ́ nù. Ó sallallahu alayhi wa sallama, látọ̀dọ̀ ń ńlá Muhammad náà ni gbogbo èyí tí à ń wí fún ara wa yìí. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, a sì ń ṣe gàba, à ń tẹ̀síwájú ní abala ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Bàbá wa Uthman ọmọ Affan radiyallahu anhu, ọlọ́mọba yọ́nú sí, ọlọ́mọba sàlékún yọ́nú rẹ̀ fún bàbá wa yìí, sàábé pàtàkì ni. Wọ́n ní òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallama ó ní ma min abdin yakulu fi sabahi kulli yawmin wa masai kulli layla. Alẹ́ Muhammad sallallahu alayhi wa sallam ó ní ta ni yóò yọ jẹ́ nínú wa ẹni ìbá jẹ́ ìṣọkùnrin ìṣobìnrin tí wọ́n ń wí gbólóhùn yìí láàárọ̀ àti ní àṣálẹ́ lẹ́ẹ̀mẹ́ta. Gbólóhùn náà ni bismillahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis sama'i wa huwa as-sami'ul alim. Bismillahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis sama'i wa huwa as-sami'ul alim. Bismillahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis sama'i wa huwa as-sami'ul alim. Alẹ́ Muhammad ní kẹ́ẹ̀mà wí gbólóhùn ní lẹ́ẹ̀mẹ́ta lówùúrọ̀, kó sì tún wí bẹ́ẹ̀ lásàálẹ́. Ká wí láàárọ̀, ká tún wí lásàálẹ́. Ẹ gbọ́, ká wí láfọnù, ká tún wí ní wèjà yìí náà pàápàá. Ànábì wa Muhammad ní illa lam yadurruhu shay'an, lam yadurruhu shay'un, nǹkan kan nínú àwọn nǹkan tí ń fi sùtá kan ní wọn ní fi sùtá kan. Allahu akbar. Ṣé mo ti wí lẹ́ẹ̀kan pé ọmọ kéwú lèmi, mò ń kíwú lọ́dọ̀ àwọn àfáà mi ni? Gbogbo mi bá kù síbẹ̀, wọn ẹ máa bá nà mí ró, ẹ sáà máa wí mi pé ìkùyẹ́ báyìí là á tún wí, bó ti wí ni ọ̀dá tó. Wàláhì mo fẹ́ bẹ́ẹ̀, wàláhì làdìm. Ẹ sáà máa ro dírẹ́sì mi tí n bá fi máa fẹ́ máa wọ́n bì kan, ẹ máa nà mí ró jàre. Ọlọ́run jẹ́ àrẹ̀yìn àgbàlagbà pẹ́. Naam, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, nínú tí Ànábì Muhammad tún fi kọ́ wa, èyí tó já sí wípé ọ̀kọ̀ọ̀kan wa náà, wàláhì ó yẹ ká máa Òun náà ni nígbà tí a bá fẹ́ tẹ́rí bẹ̀lẹ̀ jẹ́ wọnú ọjà, ọ̀pọ̀lọpọ̀ ń wọ ọjà bẹ́ẹ̀ lásán ni. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ló mọ iye àwọn àlìjànú tí ń bẹnu ọjà nì. Gbogbo ọjà ní gbogbo ìran ọjà, ọjà wọn bá jẹ́ pé inú èsì ni wọ́n ti ń tajà náà, wọ́n wà ń bẹ̀ o, àwọn àlìjànú wà ń bẹ̀, àwọn wà ń bẹ̀ dáadáa. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó nígbà tí a bá wọnú ọjà, káwí gbólóhùn tí ń bọ̀ wáyìí: La ilaha illallahu wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu, yuhyi wa yumitu wa huwa hayyun la yamutu, biyadihil khairu wa huwa ala kulli shay'in qadir. Ìta wí fi wọ inú ọjà nu. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, gbogbo wàtẹ́ bá wọnú ọjà láyé, yálà ọjà ńlá ni o àbí ọjà kéréje, ẹ̀wí gbólóhùn ní kẹ́ tó máa wọ inú ọjà ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lẹ́yìn náà ó tún bùn wá ní azkar èyí tó já sí wípé nígbà tí a bá lọ bẹ̀ aláàárẹ̀ wò, ọ̀pọ̀lọpọ̀ ló já sí wípé nígbà tí wọ́n bá lọ sọ́dọ̀ aláàárẹ̀, èyí tí wọ́n fi ṣàdúrà fún, ẹjọ́ ni wọ́n mọ̀ tó ń bẹ̀. Ó kéré jù, ẹ ṣàdúrà pé la ba'asa tahurun insha Allah, la ba'asa tahurun insha Allah. Ó kéré, ẹwí èèyàn ni fọláàrẹ̀ ni kọ́mọ̀já sí wípé ńgbà ẹ̀ débẹ̀ ẹjọ́ lẹ́ẹ̀mọ́ tó. Eléyìí kìí ṣe ohun tí ọ̀dà. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ jẹ́ á gbìyànjú kí a mọ̀ á. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó láwọn gbólóhùn méjì kan ń bẹ tí ó tẹ̀wọ̀n nínú orí skéèlì òṣùwọ̀n, nínú balance tá a fi ń wọ̀n nǹkan ni, ó tẹ̀wọ̀n púpọ̀, Ọlọ́run sì fẹ́ràn rẹ̀ púpọ̀. Kalimatani hafifatani ni, ó wá jẹ́ thakilatani fil mizan. Ó tẹ̀wọ̀n ṣùgbọ́n hafifatani ala lisan, ó fúyẹ́ lẹ́nu láti wí. Òun náà ní subhanallah wa bihamdihi subhanallahil azim, subhanallah wa bihamdihi subhanallahil azim. Tó ẹ̀yin tí ẹni kí n rán yín létí níbi àtáyá, Ọlọ́run sì ní kí n rántí ní ìsìn bí mo ti ń bẹ́ tó bọ̀ yìí. Òun ni wípé àtáyá ọ̀pọ̀lọpọ̀ wa náà láàmọ́ lánàá, wàláhì alazim. Ìta àmọ́ náà ni àtáyátù lillahi, àzákíyátù lillahi, ntọ́wọ̀ gbogbo wa náà mọ̀ lánàá nù. Ṣùgbọ́n jẹ́ yé wa nísìn, kódà ẹ lọ sórí àwọn tẹ́ mọ́ ń tẹ́ mọ́ ń béèrè nǹkan lórí fóònù yín, àwọn Android ni, àwọn fóònù tá à ń fọwọ́ gba ojú ẹ̀ ní, ẹ lọ síbẹ̀, tẹ́ bá ti tẹ̀ yóò gbé wá fún yín. Atashahud òun làtáyá, òun lọ́lọ́ báyìí: Attahiyatu lillahi wassalawatu watayyibatu, Assalamu alayka ayyuhan nabiy wa rahmatullahi wa barakatuhu, Assalamu alayna wa ala ibadillahi salihina, ashhadu an la ilaha illallahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Ibi tí tàṣáwùdù dé lákọ̀ọ́kọ́ nù àtáyá. Tó bá já sí pé ìrun olópo mẹ́rin ni, tàbá kíráka méjì, ibi tá àkọ́kọ́ ṣe táyá dénú. Ẹ tó máa gbọ́ lẹ́ẹ̀kan sí. Atahiyatu lillahi wassalawatu watayyibatu, Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu, Assalamu alayna wa ala ibadillahi salihin, ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Ibi tí táyà kọ́kọ́ dé nìyẹn o. Lápèjúwe ìrun mọ́gíríbì lórí rákà méjì àkọ́kọ́ nì, bí tá a ṣe táyà dé nìyẹn ńgbà àjòkó. Ìsáyìí náà bí a ṣe dénú lórí rákà méjì. Sọ̀látù zuhuri tá a mọ̀ láyìlá, sọ̀látù làásìrì tá a mọ̀ láyìlá sáré náà bẹ́ẹ̀ náà ni. Ṣùgbọ́n tó bá já ṣùgbọ́n ni a ṣe títí lọ délẹ̀ ni. Ẹ wá gbọ́ délẹ̀ ní ìsìn, a tún padà sókè, a tún bẹ̀rẹ̀. Atahiyatu lillahi wassalawatu watayyibatu, Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi Wa barakatuhu, Assalamu alayna wa ala ibadillahi salihina, ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Gbaná lọ́kàn salatu ibrahimiyya. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahima wa ala ali Ibrahima wa barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahima wa ala ali Ibrahima fil alamina innaka hamidun majid. Ọ̀nà kanu. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì, Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahima wa ala ali Ibrahima innaka hamidun majid. Allahumma barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahima wa ala ali Ibrahima innaka hamidun majid. Tá a bá ṣe sọ̀látò Ibrahimiyya tá a kà á délẹ̀ ní, Ànábì tún fún wa ní nkẹ́kẹ́ wíwá sọ níbi àwọn nǹkan mẹ́rin kan. Ẹ jẹ́ ń débẹ̀ yẹn náà. Allahumma inni a'udhu bika min azabil qabri wa min azabi jahannama wa min fitnatil mahaya wal mamati wa min fitnatil masihi dajjal. Ó tún wá lọ́wọ́ mi. Allahumma inni a'udhu bika min azabil qabri wa a'udhu bika min azabi jahannama wa a'udhu bika min fitnatil mahaya wal mamati wa a'udhu bika min sharri fitnatil masihi dajjal. Èyí tó bá wù yín bẹ́ẹ̀ ẹdínlẹ́nu gbà náà látò sálámà. Kọ́dà nǹkan míì tún bẹ, ṣùgbọ́n àtúpadà mi ń débẹ̀ lọ́jọ́ iwájú. Wàláhì lọ́tọ̀dọ̀ àná Muhammad nǹkan míì tún bẹ lẹ́yìn gbogbo ń ta kàyé níbi táyà. Gbà náà láwa sálámà, assalamu alaikum wa rahmatullah, assalamu alaikum wa rahmatullah. Assalamu sí apá ọ̀tún wa, àwa sálámà sí apá òsì wa. Nígbà náà ló kan àdíkìrí tá a máa ń ṣe lẹ́yìn ìrun. Mo ti mú wá lórí ètò yìí rí, ìyìn ní lọ bẹ̀ lónìí, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ rántí pé àdíkìrí tó bẹ̀rẹ̀ níbi astagfirullah lẹ́ẹ̀mẹ́ta ni òun ni. Onígbàgbé làwọn ọmọ Ádámà á máa padà mẹ́rin débẹ̀, nítorí pé bá a ti ń wí tó náà, mo tún dá àwọn mọ́sálásí kan tí wọ́n tún kù ń bi tí wọ́n bá sálámà, ọmọ gbọ́ Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah rabbil alamin, asagafirullah, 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 innala gafuru rahim. Gbogbo eléyìí ọkọ̀ Ọlọ́run náà ni o. Àmọ́ sọlú kàmára àìtòmú ní òsọ̀lì bánàbí ti wínú. Ó tún jẹ́ oyé wa wípé gbogbo ń tọ́jẹ mọ́ ìjọsìn yìí á gbà lọ́dọ̀ òun ànábì ni, kákírun bóun ti ń kí ẹ̀rì ní kẹ́lẹ́gẹ́lẹ́ báyìí. Tánàbí bá ti sálámà lórí inú astaghfirullah lọ́kàn lẹ́ẹ̀mẹ́ta, àgbà náà ni ó sọ̀kalẹ̀ sórí Allahumma anta salam, Allahumma anta salam nìkan. Àwọn míì tó fi nǹkan míì kún tá a sì bá lákọọ́lẹ̀ lọ́dọ̀ ànábì Muhammad. Wọn mọ ohun bẹ́ẹ̀ yẹn àfáà mi tẹ́ ń bẹ létí ìgbọ́ tẹ́ ń wò mí, tí mi bá tún kún lọ́dọ̀ yín tẹ́yìn ti mọ̀ ọ́, ẹ pa mí lákìyèsí. Tí n bá kò lórí ètò, ẹ pè mí lábẹ́lẹ̀ kẹ́ ẹ sọ fún mi pé àìkú yẹ lọ́wọ́ tíra báyìí, ó tún bá ń bẹ̀ o. Èyí tí mo mọ̀ rí lẹ́yìn astaghfirullah mẹ́ta ni Allahumma anta salam wa minka salam tabarakta ya zal jalali wal ikram. Èyí tí mo mọ̀ nù ẹ̀rí. Èyí tí mo sọ pé wọ́n fi kún ni wọn ò ní wéyìn rẹ̀ lórí ètò, ó ti yé yín, ẹ ti mọ̀ tí mò ń wí. Tabako ń bẹ́ẹ̀ lọ́kàn la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Ẹ mọ̀nà wa létí níbẹ̀rẹ̀ ní kẹ́ ẹ lè mọ̀ pé tí mò ń wí nù. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, àwọn àdìkár tí à ń bunra wa yìí látọ̀dọ̀ aná Muhammad ni o, kìí ṣe látọ̀dọ̀ tèmi o. Tálẹ̀mí tí màá dá àdìkár kankan mú wá? Wàláhí látọ̀dọ̀ aná Muhammad sallallahu alayhi wa sallama. Ọlọ́run bá wa sàlékún ìkẹ́ àti ìgà nábì. Bàbá wa Sayyidina Abubakar olódodo ni. Àà bàbá yìí wọ́n gbìyànjú pọ̀, wọ́n ṣe gudugudu méje yàyà lọ́pọ̀lọpọ̀.
Wọ́n ń bi Ànábì wa Muhammad, bàbá wa Abubakar, wọ́n ń bẹ̀rẹ̀ lọ́dọ̀ ànábì ńjọ́ kan. Wọ́n ní ìrẹ́ oúnjẹ ńlá Muhammad, dákun fi màmí kọ́ mi jẹ́ màá àwọn nkẹ́kẹ́ níbi ìbẹ́lọ́hún tí ń fi máa ṣàdúà, tí ń fi máa bẹ́lọ́hún ní gbogbo àti bá ti kírun. Ọ̀dà ànábì ní kúl, ìrẹ́ Abubakar, máa wí tẹ̀lé mi. Ẹ̀yin náà tẹ́ ń wò mí ń lé ń bẹ̀ wọn, àbí lọ́fíìsì, àbí lórí fóònù yín tẹ́ ń wo Sunna TV Yorùbá, ẹ̀yin náà wí tẹ̀lé mi. Allahumma inni zalamtu nafsi zulman kathiran wala yaghfiru zunuba illa anta faghfir li maghfiratan min indika warhamni innaka antal gafuru rahim. Ẹ̀tún gbọ́ lẹ́ẹ̀kan sí. Wàláhì, bàbá Abubakar ló béèrè lọ́dọ̀ ànábì pé fi màmí n tí n fi máa bẹ lọ́hùn nígbà tí n bá kírun, ní gbogbo tí n bá ti kírun, kí n fi máa ṣàdúà. Ànábì wa ni ó wí gbólóhùn yìí: Allahumma inni zalamtu nafsi zulman kathiran wala yaghfiru zunuba illa anta faghfir li maghfiratan min indika warhamni innaka antal gafurur rahim. Ẹjá wa náà ká mú kí a fi máa ṣàdúà, ká fi máa bẹ́lọ̀n tọ́. Lẹ́yìn náà, àwọn àdúà tí a máa ṣe, àwọn bẹ́lọ̀n tá a máa ṣe lórí àwọn gbèsè pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ díẹ̀díẹ̀ díẹ̀ tí ń bẹ lọ́rùn wa yìí, tá a bá láníyàn àti san. Nítorí ẹlòmíì jẹ gbèsè, kò láníyàn àti san, ó sì ń ṣera rẹ̀. Ọlọ́yàwó lọ́dọ̀ èèyàn, ọmọjú tó pọ́n tó fi lọ́yàwó yìí, ọwọ́ yàwó nìtàn wà ń lọ báwọn ẹnìkan ní sí pé kí wọ́n máa kan ìkàn kó lówó máa rántí béèrè owó ẹ̀ mọ́. Wáyàwó lọ́dọ̀ tèmi kọ́ ọkàn ìkàn kọ́ ló ń gbà fún ọ kí n má béèrè lọ́wọ́ rẹ̀ mọ́. Ọ̀dàlẹ̀ kìyàmọ̀ kó tó mọ̀ pé ó ṣera rẹ̀. Ọmọ tó bá dàlẹ̀ kìyàmọ̀, irun tó kí, àwẹ̀ tó gbà, sàká tó yọ, mọ́kà tó lọ, umura tó ṣe, gbogbo sàárà tó ṣe nì, òun ni wọ́n kó ni wọ́n fi máa dí gbèsè. Àbọ̀ owó kan níwájú Ọlọ́run tó fẹ́ fi san, ó ṣera rẹ̀ ni. Èèpá ń para rẹ̀, olóhùn ń pajá. Ọ̀pọ̀lọpọ̀ amádámà náà wà bẹ́ẹ̀, wọ́n lọ kan ìkàn àfá ìwọ náà ò sì bẹ̀rù Ọlọ́run. Wọ́n wá bá wọn náà ń pé kólówó má lè gbà, kólówó má lè rántí bèrè owó rẹ̀ mọ́. Wọn náà sì ṣe fún wa, àbí ó ṣe àbí ó di iwájú Ọlọ́run, ó dàlẹ̀ kìyàmà, ọjọ́ accountability, ọjọ́ tí gbangba dẹkùn tí kéré ọbẹ̀ wo, ọjọ́ àlìkìyàmà nu, ọjọ́ tí gbogbo ń tà ń bò ní tí ó bọ́ sí fètè ètè báyìí níwájú Ọlọ́run. Mo yà ń bẹ̀ ní jàre, abala adhikaru nabawi mo wà, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà tí a bá ń fẹ́ kí Ọlọ́run kí ó bò wá láṣìírí, kí gbèsè nìkan bá sísan rẹ̀ dé ní rọrùn, èyí tó kéré ń bẹ̀rẹ̀: Allahumma ikfini bihalalika an haramika wàgìníní bifadilika amman siwaka. Jẹ́ ń farabalẹ̀ wí kọ́ gbọ́ dáadáa. Allahumma ikfini bihalalika an haramika wa agnini bifadlika amman siwaka. Alẹ́ Muhammad ló mú wa. Ìkàntún rẹ̀, ọ̀gá wa Anas radiyallahu anhu, ọlọ́mọba sàlékún yọnu rẹ̀ fún wọn. Wọ́n ní àná Muhammad jẹ́ nìkan tí máa ń wí gbólóhùn yìí: Allahumma inni a'udhu bika minal ajizi wal kasali wal jubni wal harami wal bukhli wa a'udhu bika min azabil qabri wa a'udhu bika min fitinatil mahaya wal mamati. Àdúrà ní látọ̀dọ̀ anábì Muhammad sallallahu alayhi wa sallama. Ẹ̀yin náà mú kí a fi máa ṣàdúrà. Ọlọ́run o, ya muqallibal qulub thabbit qalbi ala dinik. Ya muqallibal qulub, ọ̀dà kò burú, thabbit qulubana ala dinika. Àbí bẹ́ẹ̀ kọ́? Ya muqallibal qulub thabbit qulubana ala ta'atika. Ẹ̀ yìí ń da púpọ̀ jù. Ya muqallibal qulub thabbit qulubana ala ta'atika. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ fún gbogbo wa, ẹ bá ń ṣe àmín náà ń bẹ̀ wọn. Tọ́ Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, mo rọ̀ wá lórúkọ Ọlọ́run, àwọn àdìkárù tí à ń bọ ara wa yìí, ẹ jẹ́ á gbìyànjú kí a mọ̀ ká mú lókùnkúndùn. Ìyá wa Aisha radiyallahu anha, ìyá albarka ni, ìyá gbogbo mùmíní ayé, wọ́n ní àná Muhammad jẹ́ nìkan tí wọ́n wí gbólóhùn tí ń bọ̀ wáyìí. Wọ́n sọ fún wa pé ànábì a máa bẹ lọ́hùn pa láwọn kàlímẹ́ẹ̀tì kan, àwọn gbólóhùn kan. Àwọn gbólóhùn ọ̀hún ni: Allahumma inni a'udhu bika min fitnatin nahari wa azabin nari wa min sharril ghina wal faqri. Oh oh, sallallahu alayhi wa sallam. Ẹ tún bá ń gbọ́ lẹ́ẹ̀kan sí. Ìyá wa, ìyá albarika wa, ìyá wa Aisha, ìyá gbogbo olùgbàgbọ́ òdodo ayé, àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀ fún wa, tí wọ́n ń ṣe ọmọ bàbá wa Abubakar Siddiq. Wọ́n náà nàbí àmọ́ wí gbólóhùn yìí, òun náà fi máa bẹ́ lọ́hùn: Allahumma inni a'udhu bika min fitnatin nari wa azabin nari wa min sharril ghina wal faqri. Ẹ̀yin náà fi kún ìtẹ́ tí ń kà ń bẹ̀rù nínú àwọn àdúrà kẹ́ ẹ máa ṣe. Ọlọ́run kó pẹ̀lú wa, kó tó wa lánàá ṣe tọ́. Ọlọ́run abẹ́ ọ, èyí tá a wí lónìí, má ṣe láwí máa o, má ṣe lágbọ́mọ fún ẹ̀yin náà. Já láǹfààní àti tún máa wá kẹ́yìn náà dẹ̀ láǹfààní àti lè máa gbọ́ wa. Ọlá ìpín méjì Ọlọ́run. Mo tún bẹ́ lọ́hùn fún gbogbo àwọn ọ̀gá wa lójúlé iṣẹ́ wa ń bí tí wọ́n ń tukọ̀ wa. Ọlọ́run má padà lẹ́yìn yín o. Ọlọ́run má pọn ọ̀ràn yín iṣẹ́ o. Ilé àtọ̀nà yín ò ní dàrú o. Ẹ̀ ní màá rẹ̀ o. Ọlá ìpín méjì Ọlọ́run. Gbogbo àtà bá ń jáde, àní jáde lékú lọ́wọ́, àní jáde lárùn lọ́wọ́, àlọ́ àbọ̀wọ́ máa da. Ṣùgbọ́n ẹ má gbàgbé, ní gbogbo àtẹ́ ẹ bá jáde ńlé, bisimilahi tawakalitu ala Allahi wàlá hawla wàlá quwwata illa billah. Ọlágbára púpọ̀. Àná Muhammad ní gbogbo ẹni bá wí gbólóhùn ni, àwọn mọ̀lẹ́kà ó fún lésì gbólóhùn mẹ́ta. Wọn là ti tó ọ lónìí, á dáàbò bò ọ́, á sì ṣamọ̀nà rẹ bó o ti ń jáde lọ yìí. Lọ́ba tán, ẹ̀já máa gbára lọ́lọ́hùn. Bisimilahi tawakalitu ala Allahi wàlá hawla wàlá quwwata illa billah. Ìyẹn tí àwọn fi jáde lẹ́nu ibẹ̀ náà ni wọ́n ti máa sọ̀kalẹ̀ lórí ètò lọ́jọ́ tòní. Á tún máa pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Allahumma la mani'a lima a'tayta wala mu'tiya lima mana'ta wala yanfa'u zal jaddi minkal jaddu. Allahumma inni as'aluka bi anni ashhadu annaka anta Allahu la ilaha illa anta al-ahadu as-samadu alladhi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Allahumma inna na'udhu bika min al-kufri wal faqri. Allahumma inna nas'aluka al-huda والتقى والعفاف والغنى. Allahumma inna nas'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Hasbuna Allahu wa ni'mal wakil, ni'mal mawla wa ni'man nasir. Hasbi Allahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim wa barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamin innaka Hamidum Majid. Subhanaka Allahumma wa bihamdika nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuhu. Ma'a salam wa ila liqa.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان،